Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ látòrọ̀. Èdùmàrè yóò dé gbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ lédè sójú ìròyìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ti sọ pé ẹ̀ka ọlọ́pàá orílẹ̀-èdè yìí ti wà ní ìgbà ọ̀tun nípa ṣíṣàmúlò ọgbọ́n inú àti ìwádìí tó péye pẹ̀lú ìfilọ́lẹ̀ ètò ìkẹ́kọ̀ọ́ pàtàkì fún àwọn òṣìṣẹ́ tó ń ṣàkóso àkọsílẹ̀ ọ̀daràn nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Francis Fom ròyìn pé ọ̀gá ọlọ́pàá ṣàlàyé ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ìyípadà pàtàkì láti mú kí iṣẹ́ ọlọ́pàá mú yányán sí i àti gbígbé òfin ró lákọ̀tun. Láti ọ̀rọ̀ nípa gbígbé ìwé ìrìnnà sílẹ̀ òkèèrè tó fi dé ọ̀rọ̀ nípa ibùdó ìtúnwá ẹ̀dá ṣe, tó fi mọ́ ọ̀rọ̀ nípa panápaná, títí dé ohun tí ó ní ṣe pẹ̀lú ààbò ara ẹni ní ààbò ìlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rí ìmọ̀lára iṣẹ́ ilé-iṣẹ́ tó wà fún ọ̀rọ̀ abẹ́lé. Ní báyìí, àwọn igbákejì olùdarí 16 ni wọ́n ti gba ìdàgbàsókè làbújá pẹ̀lú ìkìlọ̀ pàtàkì láti ọ̀dọ̀ alákòóso iléeṣẹ́ náà láti rí i pé wọ́n jẹ́wọ́ ara wọn, wọ́n sì bí ọmọ ọ̀dọ̀ rere. Victor Azulu ló jábọ̀ ìròyìn. Àwọn aláìsàn ní ẹ̀tọ́ láti mọ ìtàn ìlera wọn dáadáa àti mímọ iye owó tó rọrùn fún wọn láti san. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria sọ pé ìmọ̀ yìí yóò fún aláìsàn ní agbára láti lè ṣe àyípadà tó dáa lórí ètò wọn, èyí tí wọ́n pè ní ilé-ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè yìí láti ṣe ẹ̀tọ́ aláìsàn sínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ibùdó tó wà fún ọ̀rọ̀ iṣẹ́ alukoro lórílẹ̀-èdè yìí ti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ́fíìsì àtúnṣe iṣẹ́ ìjọba gbogbogbò láti mú ìdàgbàsókè bá àwọn adarí àti agbára ìṣàkóso káàkiri iléeṣẹ́, ẹ̀ka àti àjọ ìjọba. Aman Jabani ló jábọ̀ ìròyìn. Ní ìpínlẹ̀ Èkó, àwọn ilé tí iye rẹ̀ tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ló ti di wíwó lulẹ̀ ní ibùdó ìpàtẹ àgbáyé tó wà lójú òpópónà márosẹ̀ Èkó sí Bàdágìrì. Ìjọba ìbílẹ̀ náà sọ pé àwọn ilé náà jẹ́ èyí tí kò bá òfin mu, tí kò sì ní ìlànà àgbẹ́kẹ̀lé láti ọ̀dọ̀ ìjọba, èyí tí ó jẹ́ kí ewu wà fún àwùjọ. John Ken Àpàbòyà ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn yín. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàárọ̀ o.